Èmi ò ní tàn yín o. Ṣìṣe ṣìṣe ó ti mú lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, Lèmọ́mù Yunus Taliat. Ṣìṣe ṣìṣe ti bá a. Ẹ rí i pé mò ń sọ fún yín wípé ó ń fẹnu kọ, ó ń fẹsẹ̀ kọ, gbogbo ara ló fi ń kọ. Ó ń kọlu àwọn tí ò yẹ kó máa kọlù. Tíyẹn bá fẹ́ gbé wáàsí kalẹ̀ tí kò bá fi èrò sí i gidi, wàá lérò pé bóyá torí ẹnìkan ló fi ń ṣe wáàsí yẹn. Wàá rò pé torí ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Ọba Afọlábí Ghandi Orúmọgẹ́gẹ́ 3 nìkan ẹni wọ́n ń ṣe wáàsí yẹn fún. Bẹ́ẹ̀ ni, wàá lérò pé torí bí bàbá wa nìkan ni. Wàá wá rí i wípé dídijú mágbárí tó ń dijú mágbárí fi ṣe wáàsí yẹn, tìbínú tìbínú yẹn, o ò ní mọ̀gbà tí àwọn wáàsí tí ò yẹ kó máa kó sí ẹ lẹ́nu, àwọn ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tó múni ṣe àwọn àgbàlagbà àfáà, wáàsí tó múni ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéwú lóríṣiríṣi, wáàsí tó múni ṣe àwọn àgbàlagbà, tó múni ṣe àwọn kéékèèké, wáàsí tó múni ṣe àwọn obìnrin, tó múni ṣe àwọn ọkùnrin, wáàsí tó múni ṣe àwọn Kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ̀ṣe, àwọn mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ gangan, wáàsí tó mú yàn ṣe gbogbo èèyàn, ò wá ní mọ̀ wípé ó ń jáde lẹ́nu ẹ. Ó tún wá jẹ́ ẹ̀dá kan tó jẹ́ wípé bí mo ṣe wù ẹ́, tó o bá ṣe fọ́nrán tán, ò kì í yẹ̀ wò. Tí a bá dẹ̀ ń gbà ẹ́ níyànjú, àwọn tó ń gbà ẹ́ níyànjú ẹ̀ gangan, àwọn gan lọ́tà ẹ. Ìṣòro ń bẹ fún ẹ gan o. Ẹ jọ̀ọ́ tó lọ́lọ́, màá fi fídíò kan hàn wá nísìnyí, màá fi fídíò kan hàn wá nísìnyí. Mo fẹ́ ká wò ó, mo fẹ́ ká wò ó. Lèmọ́mù Yunus Taliat, lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ó ti fi ọgbọ́n gbá ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà lójú o. Àwọn àfáà ńláńlá jàǹkàn jàǹkàn jàǹkàn, ó ti sọ wọ́n gbájú lọ rẹpẹtẹ. Mo fẹ́ ká wo fídíò kan, mo fẹ́ ká wò ó, mo fẹ́ ká wò ó káfílíkà ẹgbẹ́ tí mò ń sọ yẹn, ẹ lè rí ìtumọ̀ ẹ̀ dáadáa. Èmi ń gbà ẹ́ níyànjú gbogbo ìgbà, kọ̀ǹtró ẹnu ẹ. Wọ́n nìkan kọ́ mùsùlùmí, ò lè sọ gbogbo àgbáyé di mùsùlùmí. Agbára rí ọ̀ká gan. Ọwọ́ ọjà gbótọ̀ wà yẹn gan lÓgbómọ̀ṣọ́, ò lè sọ gbogbo wọn di mùsùlùmí. Ká tó wáyé pé gbogbo Ògbómọ̀ṣọ́, ká tó wáyé pé gbogbo Ọ̀yọ́ State, ká tó wáyé pé gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, ká tó wáyé pé gbogbo àgbáyé. À wá sí ẹ̀ ò lè débẹ̀ o. Láyé ìgbà nẹ́bí Muhammad sallallahu alayhi wa sallam, tó bá yẹ kó bá ṣe é ṣe fọ́lọ́run láti fún un láṣẹ rẹ̀ wípé kó sọ gbogbo àgbáyé di mùsùlùmí, wọn bá ti ṣe láti gbà yẹn. Dé kí wá sí ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ò ń gbá àwọn àgbàlagbà lójú, ò ń tì àwọn àgbàlagbà mọ́lẹ̀, ò ń faṣọ àwọn àgbàlagbà ya. Ẹ jẹ́ ká lọ wo fídíò tí mò ń sọ yẹn. Ẹ rí i wípé bí mo ṣe ń sọ gẹ́lẹ́ ni lórí, èmi ò ní parọ́ tàn.
Kéwú náà ń dágbére fún yín. Ẹ gbìyànjú, ẹ tẹ̀síwájú pẹ̀lú ẹ̀kọ́, ẹ sì gbìyànjú kẹ́ ẹ wá mímọ̀ sí i. A ní gbogbo ìmọ̀ tí ẹ fẹ́ lò láti kọ́ yín tán. Ìyá yín dà gẹ́gẹ́ bí mifta, kọ́kọ́rọ́ tí alladhi taftihu jami al-ashiya min al-ma'arif wal-ulum.
Bàbá ní àyíká gẹ́gẹ́ bí kọ́kọ́rọ́ tó jẹ́ fóun lẹ́sàmúlò rẹ̀ tẹ́ẹ̀fì sílẹ̀kùn gbogbo mímọ̀, gbogbo ìdá nǹkan mọ̀ lápapọ̀.
Àwọn ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ẹnìkan ń sọ yìí pé ẹni tí ọba kọ́ mímọ̀ sànàwí tán tí ọba lọ jámíà ní ọ̀yà gbájú ẹ̀. Àbá rọ àfáà yẹn kó túra rẹ̀ ṣe, nítorí pé kẹ́límọ̀ gbogbogbò tó lò yẹn lọ́jọ́ kó sínú ewu, ló sì jọ kó sínú àṣìsọ. Ọ̀pọ̀lọpọ̀ aṣẹ́yìn lójú kòkòrò. Taqaddam ayò alẹ́ àrọ̀bí yóò ṣàwùtọ̀ fa inna amamaka.
تقدم أيها العربي شوقا فإن أمامك العيش الرغيدا.
Ọdọwọ́ ẹnìkọ̀ọ̀kan yín kẹ́ẹ̀ka sí, kẹ́ẹ̀sì wá mímọ̀ sí. Àmọ́ ọmọ sànàwí àtọmọ tàòjí tó bá yẹjú Tó bá yẹjú kìí ṣẹgbẹ́ ọmọ jámíà mi.
تقدم.
Ọmọ Tàòjí àti Sànàwí lè má lọ jámíà tí ó sì dèèyàn ju ọmọ yunifásitì tó lọ jámíà lọ tí ó sì ní gbàyàn lójú.
أيها العربي شرطا.
Babalágége jámíà wo ni wọ́n lọ?
أيها العربي شرطا.
Wọ́n gbàyàn lójú rí.
أيها العربي شرطا.
Bàbá Mọ̀sìngbà jámíà wo ni wọ́n lọ?
أيها العربي شرطا.
Wọ́n gbàyàn lójú rí.
أيها العربي شرطا.
Bàbá Lágbàjì yunifásitì wo ni wọ́n lọ? Wọ́n gbàyàn lójú rí.
أيها العربي شرطا.
Àwọn sùrùfù míì mọ́ dé tọ́jà yìí pé ọmọ Tàòjí ni ó di ìmáàmù tí wọ́n sì máa sanwó oṣù fún níbi tí Ọlọ́run bá ti fi ṣe kòńgẹ́ tí ìmọ̀ rẹ̀ ó sì lágbàríkà ju ọmọ tó lọ jámíà lọ. Àfáà tí ń sọ̀rọ̀ yìí, ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ̀, ǹjọ́ nílé kéwú bèlè ń ta sí i tí ó mọ wàhálà táwọn àáfàá lè kéwú ṣe. Tẹ́ ẹ bá gùn kẹtẹ́, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ má fẹnu kọ̀ǹdẹ́mù àwọn tí wọ́n ń bọ̀. Tẹ́ ẹ bá dá advice yẹn, ẹ ronú dáadáa kẹ́ tó wí ní tẹ́ ẹ fẹ́ sọ.
تقدم أيها العربي شرطا.
Ẹ bá ń béèrè lọ́wọ́ àáfàá yìí, ìmáàmù ni. Ǹjẹ́ tí wọ́n kọ́ ní yunifásitì ní gbowó oṣù ìmáàmù lélẹ́rí? Ìmáàmù ni, ṣé ìmáàmù rẹ̀ ṣàádà jámíà sóhun ni wọ́n fi gbà ní ìmáàmù? Gbogbo àwọn bàbá wa ìmáàmù Ìlọrin, ṣàádà jámíà wo ni wọ́n ní? Wọ́n gbáyàn lójú. Ìmáàmù Ìbàdàn, ṣàádà jámíà wo wọ́n ní? Wọ́n gbáyàn lójú. Ìmáàmù àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá, èèyàn lè di akọ́mọ ń kéwú pẹ̀lú mọ́ríálà Tàòjí tí ó sì máa kọ́yàn ní kéwú, táwọn èèyàn sì máa gba kéwú lẹ́nu ẹ̀ tí ó sì máa dè èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àbá tí wọ́n kọ tírà ńlẹ̀ Yorùbá síwájú kí yunifásitì Kismu lógẹ́tìlá àrọ̀bíyà tó dé, èèyàn mélòó ni wọ́n gbá lójú?
تقدم أيها العربي شرطا.
Àfáà tí ń sọ̀rọ̀ yìí, àwọn tí wọ́n kọ́ ní kéwú, yunifásitì mélòó ni wọ́n lọ? Téèyàn bá fẹ́ sọ̀rọ̀ ọ̀dà bọ́rọ̀ òun ṣe dáa tó, tá a máa lérò yìí pé ó ṣe àwọn ọmọ kéékèèké ní ojú kòkòrò lọ síbi mímọ́, àmọ́ sì sọ́pọ̀ ńbẹ̀. Àfáà ọ̀dà kan bọ́ ta kò tóra rẹ̀ ṣe o. Àwọn ọmọlé kéwú tí ń gbàyàn lójú lọmọ kéwú tí ò kéwú yanjú. Bàbá Sheikh Adam ní fi parí ọ̀rọ̀ rẹ̀.
رحمه الله.
Bàbá ní wọ̀lámú àràmú tàálímọ̀ kámílà kásàdátì tìjàràtù. Wàyí kásàdátì tìjàràtù fi baladin lam taqsud fi baladin akhar. Fa inna al-arda wasi'atun wa rizqu makhatutun.
Bàbá lẹ́mi ò wá máa kẹ́kọ̀ọ́ kan.
Bàbá ní èrè ni tọ́kọ́ ẹ̀kọ́ rẹ̀ tó yẹjú. Ọlọ́run ló mọ iye ọmọ tí ò lọ lé kéwú. Ọlọ́run ló mọ iye ọmọ tí ò lọ lé ìwé tó lọ yunifásitì tó dọmọ yahoo. Ọlọ́run ló mọ iye ọmọ yunifásitì tó dọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ọlọ́run ló mọ iye ọmọ tó lọ yunifásitì tó di amúrọ̀bì. Ọlọ́run ló mọ iye ọmọ tó lọ yunifásitì tí ń jalè. Ọlọ́run ló mọ iye ọmọ tó lọ yunifásitì tí ń di kúùpù. Ọlọ́run ló mọ iye ọmọ tó lọ yunifásitì tó di ọmọ olóṣó. Ọlọ́run ní sọ̀yọ́ dé èèyàn. Lẹ́bẹ̀lì ibú ni kò sọ yí pé àtìdáàdí àti sànàwí bẹ́ẹ̀ ọba ti kéjù bẹ́ẹ̀ lọ, àfi kọ́ gbàyàn lójú kó tó dé èèyàn. Ọ̀dà akọ padà kó sì kó jẹ. Tọ́ ọba lóòní kó jẹ ntọ́ gbọ́lẹ́yẹ eléyìí ní ojú ntọ́ sọlọ. Subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamu ala al-mursalin Walhamdulillahi rabbil alamin.